June 12 ní àyájọ́ tí mánigbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọjọ́ ńlá ní ọjọ́ mánigbàgbé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993 tí gbogbo ènìyàn mọ̀ sí June 12 jẹ́ nínú ìtàn orílẹ̀‐èdè Nàìjíríà. Tí a bá ń sọ̀rọ̀ nípa ètò ìṣèjọba alágbádá lórílẹ̀‐èdè Nàìjíríà, a kò lè kó iyán ètò ìṣèlú náà ká má fi ewé bò ó àyájọ́ ọjọ́ June 12, nítorí pé ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ kàyéfì tó wáyé lásìkò náà àti ẹ̀kọ́ tó kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà. Ọdún 1993 ní ààrẹ ológun Ibrahim Gbàdàmọ́sí wà lórí àlééfà tí gbogbo ọmọ Nàìjíríà sì ń kébòsí fún àgbékalẹ̀ ètò ìjọba alágbádá lẹ́yìn tí Babangida ti lo ọdún 8 lórí àlééfà. Ìbòsí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ìjọba tiwantiwa ló mú kí Ibrahim Babangida ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ òṣèlú méjì, èyí ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) tí àmì ìdánimọ̀ rẹ̀ mọ́ jẹ́ ẹṣin tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí ẹgbẹ́ ẹlẹ́ṣin. Ẹgbẹ́ òṣèlú kejì ní ẹgbẹ́ National Republican Convention (NRC), èyí tí àmì ìdánimọ̀ rẹ̀ jẹ́ ẹyẹ tí àwọn ènìyàn mọ̀ sí ẹgbẹ́ ẹlẹ́yẹ. Àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí ló ṣètò ìdìbò abẹ́nú tí wọ́n sì fa olùdíje fún ipò ààrẹ kalẹ̀ láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú kówá wọn o. Olùdíje sí ipò ààrẹ fún ẹgbẹ́ òṣèlú SDP ní Olóyè Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá tí gbogbo ènìyàn mọ̀ sí MKO Abíọ́lá, nígbà tí igbákejì rẹ̀ jẹ́ Alhaji Babagana. Lọ́nà àti fi òpin sí àṣà ṣíṣe mọ̀kàrúrù èsì ìbò èyí tó wọ́pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà látẹ̀yìnwá lọ ló mú kí Ọ̀gágun Ibrahim ṣe àgbékalẹ̀ ìlànà ètò ìdìbò gbangba làṣántà èyí tí àwọn olóyìnbó ń pè ní option A4. Káṣímáwo Ọláwálé Abíọ́lá jáwé olúborí lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP. Ọ̀gágun Babangida kọ̀ láti gbé gbá orókè fún Moshood Abiola Kashimawo, tí èyí dá orílẹ̀-èdè Nàìjíríà tó domi àlàáfíà rẹ̀ rú títí di òní. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.